Ètò ọ̀hún ló ní nínú àdúrà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti láti ṣe àfihàn ọ̀nà èyí tí orílẹ̀-èdè Nàìjíríà lè gbà gòkè àgbà. Bákan náà ni wọ́n tún ṣe ìpàdé fún àwọn obìnrin tó jẹ́ ti ẹgbẹ́ Mùsùlùmí Tìjàníyà ní ilẹ̀ Yorùbá, Ẹdó àti ìpínlẹ̀ Delta. Olórí olùgbàlejò tó tún jẹ́ Khalifa àgbà fún ẹgbẹ́ Mùsùlùmí ti Tìjàníyà ní ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Ẹdó àti Delta, Sheikh Salis Alao Adenekan rọ Ààrẹ Bọ́lá Tinubu láti kojú ìṣòro tó ń kojú ètò ààbò, ìwà àjẹbánu àti ìpèsè iṣẹ́.
Nínú ọ̀rọ̀ wa, à ń rọ̀ wọ́n, corruption ó pọ̀ jù Nàìjíríà. A fẹ́ kí bàbá wa Tinubu Ahmed kan bá wa gbógun ti corruption, ó pọ̀ jù, it's killing Nigeria.
Bàbá Àdínì ti Tìjàníyà orílẹ̀-èdè Nàìjíríà, Sheikh Ọlá Yusuf, nínú ọ̀rọ̀ tirẹ̀ sọ pé àdúrà ṣe pàtàkì fún àwọn adarí àti àwọn tí wọ́n ń ṣe ìjọba lé lórí láti lè ní ìṣèjọba tó dára.
Lẹ́ẹ̀kínní tó bá lọ lẹ́ẹ̀kejì kó tó tẹ̀ kẹta, ó lè tilẹ̀kùn ilé ẹ̀. Bẹ̀t Ọlọ́run tó o bá ń bẹ̀, tó o bá ń ṣàdúrà, á ní o fẹ́ràn kí ni àwọn wòlíì Ọlọ́run wí.
Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa àkórí àpéjọpọ̀ náà, Ọ̀jọ̀gbọ́n Sheriffdeen Tella àti Alhaji Lukman Wahab tẹnumọ́ ìdí tó fi yẹ kí ìṣèjọba rere wà láti lè mú àwọn àǹfààní rere bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Tá a bá rí àwọn èèyàn wa tí wọ́n bá lọ abroad, nǹkan tí wọ́n máa ń gbé ṣe, ẹ̀ rí i pé Ọlọ́run tó bá pé ìlú wọn ti fẹ́ ṣe ni wọ́n ní rí ṣe, nítorí pé a fún wọn ní environment tó yẹ kí wọ́n ṣe nǹkan tí ìlú gan fúnra rẹ̀ tí ò ṣe gbérí nìyẹn. So Ọlọ́run dá wa, ó fún wa ní nǹkan tá a máa lò, ó fún wa ju nǹkan tá a máa lò pàápàá náà lọ.
Ọ̀rọ̀ ètò ààbò lọ́dọ̀ ìyá wa lóbìnrin, ṣe rí ètò ààbò, bàbá pòfẹ́sọ̀ sọ ní ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ pé ẹ̀ gbọ́ dáadáa. Ètò ààbò lè yanjú láì ṣe pé amójútó nǹkan tí wọ́n ń pè ní àlàádáàlà, ìṣedéédé.
Àpéjọpọ̀ ọ̀hún ló tún dá lórí ipa tó yẹ kí àwọn obìnrin kó láti mú ìdàgbàsókè bá ètò ààbò lórílẹ̀-èdè.
Ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa, ká kó wọn wọnú nǹkan tá à ń ṣe. Àwọn tí wọ́n bí àwa tí wọn ò bá kó wa wọ̀, àwọn onítẹ̀síbá lọ́lọ́run dẹ̀ tún pọ́n lé jù.
Ẹgbẹ́ Mùsùlùmí Tìjàníyà ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ìpàdé àpérò ìyára-ẹni-sí-mímọ́ fún àti mú ìgbéga ọ̀tun bá orílẹ̀-èdè Nàìjíríà kí èyí sì lè mú kí ètò ọrọ̀ ajé rẹ̀ ta búrùjí yọ. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Inna Yusuf.